Ìyá wa Àdùkẹ́ Akéwì Adùn, ẹ ní ẹ mú ìbéèrè karùn-ún, number 5. Ìbéèrè náà lọ báyìí wípé ẹ bá wa kí Àìná.
Aláìná ọmọ pé ó gbéra nílẹ̀ òdìndé o. Àyìnà òrosùn òrosùn rò lọ. Àyìnà tó gbé bí kọrùn wálé ayé. Oní ìgùdà ibi. Alẹ́pọ̀ ní kọ́lọ́kọ́lọ́ ṣe bí wọ́n ní ń kí tọ̀tọ̀tàn. Àjìnà wàràwàrà. Àjíbọ́bà rẹ̀ ni wọ́n mọ̀ kí ó ń gbà gbogbo. Ẹni abẹ́ bẹ̀bẹ̀ kó tó sẹ̀sọ́ o, kó tó sẹ̀sọ́ o. Àyìnà egungun gbàǹgbà ní sàsùn ṣebí wọn náà ni mò ń kó bẹ́ẹ̀rẹ̀ fún. Ajíjẹran tó léegun ẹni mọ̀ òkó ẹni kò mọ̀. Àyìnà òrosùn, àyìnà òrosùn rò lọ.
Gbogbo ẹ̀yin òwòrán, ẹ̀yin olólùfẹ́ akéwì yìí, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ comment. Eléyìí ló lè jẹ́ kí akéwì yìí kó gba oríyìn, kó jẹ́ the best Yorùbá lárinrin chanter of the year. Ẹ gbárùkù ti ọmọ yín o, ẹ gbárùkù ti olólùfẹ́.